Làwọn míì máa ń ṣe mistake láti máa mix different tó wà láàrin ayámáṣe, ọ̀fadà àti ata àgànyìn. Yes, oríṣiríṣi ata ló wà. Ata rice náà wà tó yẹ pé ata irú ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, nǹkan kan tó distinct wọn, bó ṣe ń dín, ó yàtọ̀ síra wọn. Epo ni gbígbá epo ayámáṣe àti ọ̀fadà àti ẹ̀wà àgànyìn, ó yàtọ̀, meaning timing tí onion máa wọnú each ó yàtọ̀ síra wọn. Òun lẹ fi máa jẹ́ lòmíì tó máa ní pé a máa wò pé ah, ṣáyámáṣe mò ń jẹ ní àbí ọ̀fadà? Làwọn míì máa ṣe mix ẹ̀ up ní pé it's still ọ̀fadà. Ayámáṣe, everybody mọ̀ pé tó bá máa dín ayámáṣe, green ni, rodo green ni o, red bell pepper green, anything green green ni ayámáṣe. Ọ̀fadà yẹn tiẹ̀, pípọ́n ni, rodo tó bá pọ́n, tomato tó bá pọ́n, ṣó ti yé yín? Ṣé wá rí gbígbá epo wọn, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ gedengbe. Òun lẹ ṣe máa jẹ ayámáṣe ẹlòmíì tẹ máa ní, "Wow, ó dùn ju tẹ́lẹ̀ lọ." Mo ti kọ́ yín, go through my channel, ẹ máa rí níbẹ̀. Ìgbà wo la máa ń fi onion sí ata ọ̀fadà, ìyẹn epo ẹ̀, inú epo tá a bá ń gbá yẹn, ó yàtọ̀ sí duration tá a máa ń fi onion sí ìgbà tá a bá ń gbá ayámáṣe. Ṣe wá rí ọ̀fadà yẹn, I mean àgàn yẹn náà, same thing ni, ó yàtọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó dẹ̀ máa fún wa ní distinct taste gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, òun ni onion àti àkókò tá a fi sí inú ẹ̀. Mo wíire àbí mo wíire? Go through my channel, ẹ máa rí bí mo ṣe kọ́ yín níbẹ̀. Bye.